Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bọ́rọ̀ tá ń bá lọ, tí mo ní màá mú refinishing yẹn wá fún yín. Now, ọ̀rọ̀ Naomi, ṣé rí? Mo fẹ́ kí ẹ bá wa pín kíní yìí, kí ẹ pín débi tí Naomi wà. Kẹ́ fún wa ní encouragement, kẹ́ fún ní encouragement, kẹ́ bá wa support gbogbo awuyewuye tí mo ti sọ síwájú nípa pé kábíyèsí o, ó lọ pé Elizabeth tó lọ, tó bí ìbejì yẹn, pé kíní kan, pé kíní kan. Ṣé rí? Ẹ má jẹ́ ká tanra wa. Eléyìí kọ́, ẹ sọ fún Naomi, ẹ bá wa fi sínú comment section pé kí Naomi kó ìdí rẹ̀ lámùrè gírígírí torí ara iṣẹ́ tí Ọlọ́run rán wá sí, rán wá sí ilé ayé láti wá ṣe, òun nìyẹn. So wọ́n ní ewé kan kì í bọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí o. Ṣé rí? Èmi ń sọ gẹ́gẹ́ bí opinion tèmi ní pé Naomi ó feel pé, ìgbà tó feel pé bóyá òun fẹ́ fẹ́ single man, òun fẹ́ fẹ́ man tó jẹ́ pé tóun nìkan lè wà níbẹ̀ kó máa pàṣẹ. Ìgbà tó Ọlọ́run dẹ̀ ti sọ fún yín pé now pé kó má mikàn. Tó Ọlọ́run ti gbé irú kábíyèsí yẹn, kábíyèsí síwájú ẹ̀, pé kó jẹ́ ẹni tó máa fẹ́ nìyẹn. So èmi máa sọ pé kì í ṣe àṣìṣe o. Kó ti gbà pé nǹkan tó Ọlọ́run rán wá sáyé láti wá ṣe. Ẹ tó lọ fẹ́ àwọn èèyàn ńlá bẹ́ẹ̀ yẹn, tó ń fẹ́ ọkọ gbogbo àgbáyé. Torí kábíyèsí ọkọ gbogbo àgbáyé, bàbá, bàbá nation kan nìyẹn. Ẹ̀hẹn. Àti pé ṣé rí àwọn mélòó tí ó lọ kó sí, tí kábíyèsí lọ fẹ́ sáàfin, kì í ṣe wípé ó kàn déédé fẹ́. Kí ló rí pé Naomi kó kúrò ní ààfin? Ó fẹ́ ṣe fọ́rífọ́rí. Ó fẹ́ ṣe pé, à, Naomi náà máa gbà kó lè mọ̀ pé òun náà ọkùnrin lòun. Ó máa fi wọ́n ní, ọjọ́ Òyìnbó mọ̀ pé ẹnìkan ò wà. Torí ẹ̀ náà sọ wípé tí obìnrin kan bá ṣe kíní kan, pé wọ́n máa fi wẹ́gbẹ̀gbẹ̀rún. Ọlọ́run má yẹ fi tiwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má yẹ kí a kú fọ́tàyọ̀. A ní kú, a ní rùn. Wọ́n ní kí èèyàn mọ̀ọ́mọ̀ díjú, kó ṣe bí ẹni kú, kó wá wo ẹni tó máa sun, tó fẹ́ sunkún òǹtọ̀ún. Tí èèyàn bá ti lè ro gbogbo kíní yẹn, tó ti mú gẹ́gẹ́ bí òkúnkúndùn fún, tó ti gba kámú pé, à, ilé ayé yìí la ti bá gbogbo ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Tí èèyàn bá ti lè sọ wípé ẹ jẹ́ ká dán wò, ká wá mọ̀ pé bó ṣe rí lélẹ̀ yìí. Ìyẹn lẹ máa fi mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lénìí, ẹ mọ àwọn tó nífẹ̀ẹ́ yín, ẹ mọ àwọn tí ò nífẹ̀ẹ́ yín. Gbogbo nǹkan tí Naomi yẹ kó tiẹ̀ kó gbogbo ẹ̀, ó kó jọ, kó ṣùrùgùdù, kó jù sínú, kó ṣùrùgùdù, kó jù sínú odò, kódò máa gbé gbogbo àwọn ìwà pálapàla, ìwà ìbàjẹ́ yẹn, kódò máa gbé gbogbo ẹ̀ lọ. Kó sọ fún Ọlọ́run, kó tí a tẹra mọ́ Ọlọ́run ẹ̀, kó Ọlọ́run kó kọ́ òun mọ̀ ṣe. Mo rò pé ìfẹ́ tí kábíyèsí ní sí Naomi, ìfẹ́ yẹn kì í ṣe ìfẹ́ ayé, ìfẹ́ àtọ̀run wá ni. Mistake tí kábíyèsí kàn ń ṣe, òun ni kí ẹ jẹ́ ká sọ fún Naomi pé kó tẹra mọ́ iṣẹ́ Olúwa, kó dẹ̀ tẹra mọ́ ìmísí Ọlọ́run, kó máa gbàdúrà fún kábíyèsí. Bẹ́ẹ̀ ni, bóyá ara iṣẹ́ tó Ọlọ́run wáyé láti wá ṣe, kó láti wá evangelize irú kábíyèsí yẹn. Bíbélì sọ wípé Ọlọ́run ò fi tìtorí àwọn righteousness. Ó ní òun ò fi tìtorí wọn rán Jésù wá sáyé. Jésù wá sáyé nítorí àwọn òtòṣì ní ẹ̀mí. Bí Bíbélì ṣe kọ́ ni. Ó ní torí àwọn òtòṣì lẹ́mìí, òun ni Jésù fi wá sáyé. Wọ́n ní physician, physician ò fi tìtorí àwọn tára wọn ti dá ló fi bẹ̀rẹ̀, ló fi ń ṣiṣẹ́ physician.
Àwọn tí ara wọn ò yá, òun ló máa ń rí physician, òun ló máa ń rí doctor. Òun lọ̀rọ̀ Naomi. Òun lọ̀rọ̀ Naomi. Kí Naomi jọ nínú agbára Ọlọ́run, kó fọwọ́ lẹ́rán, kó máa wò, kó má wulẹ̀ sọ pé òun ti bínú. Má bínú sí kábíyèsí o. Don't ever. Torí tó bá ní kó tó bínú sí kábíyèsí, àwọn olórí burúkú, àwọn èèyàn bí àwọn èèyàn lásán, àwọn èèyàn bí èṣù, àwọn èṣù bí èèyàn tó ń wá ìpalára Sátánì láì ṣe ìwọ Queen Naomi. Inú wọn máa ma dùn ní. Má fún Sátánì láàyè. Wo, ìyá gbogbo wọn ni ẹ́. You are the first wife. Ìwọ ni first wife tó bí ọkùnrin fún kábíyèsí. Ẹni kejì, òun lọmọ ẹ pẹ̀lú kábíyèsí. Ọlọ́run tó dẹ̀ ti fi ìwọ àti ọmọ ẹ ṣorí lágbára Kristi ọba ìyanu. O ò ní dìrù o. Ìwọ àti ọmọ ẹ, ẹ ní dìrù, ẹ ní jẹ́ ìrù níwájú kábíyèsí. Ìyẹn ló máa fi wo kábíyèsí, máa ní, "Abeg, kábíyèsí, máa pààrọ̀ lọ ìṣó. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, mo ti dáríjì ẹ́." Ìyẹn lọ́lọ́run fẹ́ fún ẹ. Wà á rí glory ẹ nílé kábíyèsí. Glory ẹ ní ààfin kábíyèsí Ọ̀jájá. Ah, ẹlòmíì ò lè gbà lọ́wọ́ ẹ. Láyéláyé. Ẹlòmíì ò lè gbà lọ́wọ́ ẹ ní ayé yìí o, àtayé tó ń bọ̀. Sórí ọmọ ẹ yẹn tó ní yẹn. Ah, ó mọ̀ pé iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá gidi gan lọ́lọ́run fún ẹ yẹn tó gbé lé ẹ lọ́wọ́. Iṣẹ́ náà ni pé àdúrà. Àdúrà ni kó jókòó tí kó máa gbà fún ọmọ ẹ. Bọ́mọ ẹ ṣe máa dúró tó máa digbá. Glory of the nation, òun ni ìwọ àtọmọ ẹ ní ààfin Ọ̀jájá, Ọ̀jájá two, Ọọ̀ni of Ifẹ̀ Ẹnìtàn. Mò ń sọ fún ẹ. Láì kí yẹn weigh ẹ down. Ó wù kí kábíyèsí sọ pé ẹnìkan ti bí ìbẹ́fà lẹ́ẹ̀kan náà. Àgúnlá, àgùntẹ̀tẹ̀. Wọn ò lè bí tiẹ̀, wọn ò lè bí ògo tiẹ̀ síta. Ògo tiẹ̀ inú ilé kábíyèsí. Ògo àgbáyé ni ògo tiẹ̀. Mo mọ̀ pé kábíyèsí, àdúrà tó máa gbà pé kábíyèsí, mo ti dáríjì ẹ o, but má ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà nígbà tí Jésù wá sáyé, tó wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa, pé iye ẹni tó bá ti gbàgbọ́, òun yóò yè. Ṣùgbọ́n ẹni tí ó bá gbàgbọ́ pé yóò jẹ̀bi. Bíbélì ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èmi mo compose ẹ̀, Ọlọ́run ló Bíbélì. Tẹ bá lọ sínú ìwé mímọ́. Bẹ́ẹ̀ náà ni tí bí ìwé tí Ọlọ́run fi rán Naomi wá sí ààfin palace. Naomi ò tí ì mọ iṣẹ́ tó gbà ó. Kò mọ̀ níwọ̀n bẹ́ẹ̀ o, kò mọ̀ níwọ̀n yẹn o pé kábíyèsí ti nífẹ̀ẹ́ mi, kábíyèsí fẹ́ gbé ìfẹ́ mi fún ẹlòmíì. For where? Ẹ wò láàárín gbogbo èrò, gbogbo ayé wọ́n wárí fún Naomi. Ó mọ̀ pé you are God sent. Abeg. Tó bá sọ wípé o lọ bínú sí kábíyèsí, àwọn èṣù, àwọn èèyàn máa sọ pé, "Ah, àwọn ti rí mú, wọ́n ò dẹ̀ ní rí ẹ mú lórúkọ Jésù." Àwọn èèyàn, ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ yín fún títẹ́tí tẹ tẹ́tí sí mi. Kẹ́ dẹ̀ bá fi sí comment section. Kẹ́ dẹ̀ máa pray fún Naomi pé kó má mikàn. Àwọn yẹ̀yẹ́ not to sweep, nothing, nothing. Kò sí nǹkan tó ń bọ̀ nílẹ̀ tí ilé ò gbà. Ọlọ́run ti ṣe Naomi ní pillar of the palace of the Ọọ̀ni of Ife. Ẹ fi àwọn tó kù lẹ̀ kó máa ṣe gbogbo ìtàn ṣe tí Ọlọ́run là ṣe. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé èèyàn wa, kẹ́ bá wa comment, kẹ́ bá wa tẹ́tí sí, kẹ́ comment, kẹ́ dẹ̀ bá wa subscribe, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa share. Ẹ ṣé, God will bless you in Jesus' name. Amen.